Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káàbọ̀ sí agbára àṣẹ. Wọ́n ní ló bá ní ní lórí Cyprus. Bẹ́ẹ̀ni ni ẹ̀yin máa ń ṣọjọ́ ní ọ̀tá. Ọwọ́ nínú kárí ṣọjọ́ sókè ló dápá. Ọ̀gá ńlá, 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 bọ́ọ̀sì. Ẹ sọ fún gbogbo bí sí bọ́ọ̀dì ẹ̀yà ló. Àtúrò tó fún àdúgbò ẹ̀ ṣe. Ẹ̀ṣọ́ gbà yìí o, ẹ̀ṣọ́ gbà yìí o, ẹ̀yin lẹ́nu roku tó kú o. Ẹgbẹ́ kan sọ pé ẹ̀rọ ẹ̀rù bá yín. Làṣẹ bí ẹni ọmọ mi já sílẹ̀ òye wa. Ẹ ṣe bẹ̀rẹ̀ òye wa. Làṣẹ bí ẹni ọmọ mi já sílẹ̀ òye wa. Ẹ ṣe bẹ̀rẹ̀ òye wa. Àdìsá ní gbogbo ọ̀gá láyé máa rẹ̀ kọ́ sórí tó ń kọ́ ọmọ. Ó ní ọ̀gá láyé máa rẹ̀ kọ́ sórí tó ń kọ́ ọmọ. Pasuma ló sọ pé àríyá sọ̀rọ̀ lórí tẹ̀ ẹ̀ṣà ẹ̀túrọ̀ká tẹ̀sí ṣọwọ́ ìṣàkó Bàbá àti wọ́n kórúkọ. Fẹlá Lipson, Fẹlá Aníkúlápó Kútì. Ohun tí bàbá sọ kúlẹ̀ bá àṣùmọ̀ 45 years ago. Ohun tí Fẹlá sọ 45 years ago, Aláàbí kò ṣiṣẹ́. Ìjọba kílódé gbogbo tí Fẹlá sọ 50 years ago. Gbogbo ẹ̀ ló ṣì ṣe lọ́wọ́lọ́wọ́ kúlẹ̀ lábàgàbẹ̀ Àlàbí orin lọ́mọ. Kò sí changes. Ẹ̀gbọ́n 49, sitting, 99, standing. Ara ẹ̀ náà láṣẹ wáyé. Suffering and smiling. Ara ẹ̀ náà láṣẹ wáyé. Gbogbo tí Fẹlá sọ ọ́ làbákàbà àti tipátipá. Ó sì ṣẹlẹ̀ ó ṣe bá a sí à. Ẹ̀yin ìjọba kúlẹ̀ bá a sí wa. Aláàbí ṣe wá tó. Láfi sọ pé Fẹlá Lipson títí láéláé bá a sọ. Àwọn ọmọ tó ti bí àwọn tó sì máa gbórúkọ Fẹlá Ajíbọ́lá àwọn ṣe máa sí dáadáa. Alábí oyin ìmọ̀lẹ̀ ibà àwọn sí ọba tán. Àwọn tẹ́ bá máa ṣe dáadáa jí wá. Ẹni ìjọba tó bá máa ṣe dáadáa, tó bá máa tẹ̀lé ohun tí Fẹlá sọ, tó máa ṣe dáadáa fún wa nílùú Nàìjíríà. Alábí kó wá kíákíá. Yóò wọ́n ní ẹ̀jẹ̀ kan máa bọ́ wá o.
Ọmọ bọ̀ èrè lọ́jọ́.
Ẹ̀jẹ̀ kan máa bọ́ wá o.
Ọmọ owó.
Ẹ̀jẹ̀ kan máa bọ́ wá o. Ẹni máa ṣe ní òòrùn ọmọ ṣojú wọn lọ́nà ẹ̀jẹ̀ kan máa bọ́ wá o. Ọmọ ẹ̀ wá náà bí ìbáṣe. Ẹ̀yin mọ̀lẹ́ tó kọ́ fún yàrá àbíyá. Ọ̀túnba sẹ́mọ̀ tipẹ́tipẹ́. Ọ̀gá lọ́nà bá àlàbí. Ìjọba onífújì ó sẹ́mọ̀ pàṣẹ. Alábí ìmọ̀lẹ̀ làgàtà. Ìjọba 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 ọ̀gá ọba ọ̀gá ọba ọ̀gá ọba ọ̀gá tiwọn olóyè tiwọn ìjọba o ìjọba ìjọba o ìjọba o ìjọba o ìjọba o ìjọba o ọ̀gá ọba ọ̀gbọ́n ọba ọ̀gá tiwọn olóyè wa ìjọba o ìjọba o. Báṣe àwọn tèmi sọ pé mo ti sọ ọjọ́ méjì nígbó. Báwo ló ṣe ní sẹ́fún ìlọ àwọn ìjọ àwọn tó mọ̀ fújì wọ́n sọ pé ìgbésẹ̀ ní dájú ojúlọ́mọ tó mọ̀ wá. Wọ́n ní bó ti sọ ọjọ́ méjì nígbó. Wọ́n sọ pé sẹ́fún ìlọ àwọn ìjọ àwọn tó mọ̀ fújì lọ. Wọ́n sọ pé ìgbésẹ̀ ní dájú ojúlọ́mọ tó mọ̀ wá. Báṣe ẹ̀wọ̀n ìbábá àti báwa ní bàbá sọ wá. Bàbá ẹni tó ṣe ibi tí mo bá ṣe dé. Àlùjọ orí mi náà tún lọ bàbá mi nítorí ọmọdé àṣìbá lásán. Iṣẹ́ tó ṣe lọ bá a ṣe. Iṣẹ́ tó ṣe lọ bá a ṣe. Ọmọ eré tó lè lọ bá a ṣe. Iṣẹ́ tó ṣe lọ làbí. Ibà máa ṣe ló ṣàṣọ fẹ́. Ìmọ̀lẹ̀ tó bá fún yàrá àgbà. Celebration 2018 láwọn ṣe o. African Shrine láwọn yìí. Alábí òye sọ̀rọ̀ àgbẹ̀ta. Celebration 2018 ní ìbúra o. Ọmọ ìyá náà ò lè jẹ́ lọ́bí. Ẹ̀yin tí wọ́n lágbègbè yìí, ẹ máa ṣe òun sẹ́wọ̀n àgbàtà ṣe. Iṣẹ́ tún ṣe lọ bá.
Sábàárí, ẹjẹ́ bí náà dáàbì, pàápàá tó máa hàn. Alábí làwàkà, gbogbo ìdè, gbogbo ìdè, pàṣẹ láti ìpínlẹ̀ ọ̀sán
Àbá
pàṣẹ
Àlàbí ìlànà gbogbo ìdè, gbogbo ìdè, ìbá sí látúrẹ́sẹ̀.
làbàkà. Wọ́n gbọ́ èmi ní bàbá tèmi o, bàbá sọ̀rọ̀ tèmi o. Pàṣẹ àlùbà ṣe bá gbé. Ọlọ́dún sọ̀rọ̀ ṣe bá ṣe. Yàtọ̀ sí láti ìpolówó. Ọlọ́dún ní ayé àìsí láti àbí wọ́n rẹ̀ fẹ́. Lọ́dún lọ́wọ́, lọ́dún náà, òdúdú ní ilé ọ̀ṣun ọmọ kúrò. Òbí kára ní sọ̀rọ̀ ọ̀dọ̀ gbọ̀dọ̀ tó. Èèyàn tó wà ní tó wọ̀ lè lọ́wọ́ sẹ́wọ́. Láti ló máa wọ́n sẹ́, èmi náà kí ẹ, èmi náà kí ẹ, èmi náà kí ẹ, ọ̀pọ̀ èmi lálẹ́, alágbàṣe ẹ̀sìn, lórí alágbàrọ̀ bá gbogbo dáṣẹ́ṣe, àbí kí n kí ẹ, àbí kí n kí mi o, ìyẹn ni mo bá wọn sọ, àbí ẹyẹ tó ṣe pé ìgbà kọ̀ǹpútà gbogbo ayé wọn, àbí wọ́n parí o, ìgbà wọ́n parí gbọdọ̀ tó ṣe fún wọn jẹ́ àwọn tó dáṣẹ́ ṣe ojú gbogbo ẹ̀ àwọn ayé wọn ti jẹ́
Yes, sir.
àwọn ayé wọn ti rẹ̀ bá tó
Lẹ́yìn kan ló ṣe wà.
àwọn ayé wọn ti jẹ́ àwọn tó wáyé wọn ti rè olùkùnrin ta ló mórí wọn
Lórí àlá
olùkùnrin ló mórí wọn ọmọ yẹn wà nínú
ìpìlẹ̀ yóò bàbá.
làkàtà nínú ìjọ máa forí jẹ ábí. Ọmọdé oṣù Destiny ọmọ ikò nọ́mbà wá gbogbo ìjà ọmọdé oṣù Destiny lẹ́yìn fún kan òṣèlú dúpẹ́ ẹ̀ tí bá sọ pé ẹ agbára kákáká kọ́lá mi kò ń tura ká. Ọ̀pàrà ńlá kọjá ní bàbá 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 sálágbára. Alágbára ni àmì nígbà ẹ̀sọ́ fún bàbá alágbára rárá létí àgbàdà àlàáfíà tó bá ṣá ṣáwá lálàgbà àgbàlagbà lábíọ́lá. Òṣèlú sàfọ́rí. Àdúgbò náà yìí celebration 2018 ọmọ ìyá wọn náà mi yan African Shrine ibẹ̀ náà wà ní wọ́n sábà èèyàn.
Ọmọ àdúgbò, ọmọ àdúgbò, jí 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 àní ẹjí sẹ́ ẹ ìbá wa sí ẹ̀rọ wọn ní ẹjí dárí ẹ̀ máa sọ̀rọ̀ bá a sọ.
Báṣù, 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 báṣù. Ọmọ àdúgbò.
Jí sẹ́ àní ẹjí wọ́n ní ẹjí wọ́n ní ẹ máa sọ̀rọ̀ bá a sọ.
Báṣù, báṣù.
Ọmọ yẹn náà mi ìkùnrin. Ọlọ́gbọ́n lọ́dọ̀ bàjẹ́ aláàbẹ̀. Ẹ̀yin tó ní ẹtújẹ́ ká bàbá iná o lọ sí ìwádìí. Ó fẹ́ dàgbà sùn nípa tó máa jí lówùrọ̀. Ó ti rọ̀rọ̀ ó ti sọ̀rọ̀ kí ló wá ṣe.
Túndé Àdàmú, ọtí wa ni.
Ẹtújẹ́ ká bàbá iná o lọ sí ìwádìí. Ìyàwó ló ń lọ àlàyé ló ń lọ sẹ́lẹ̀. Ìbámu máa ń lò ó. Ó kọ́ bàbá kí ló wá ṣe. Wọ́n náà tó bá jẹ́ mi ní eré. Tó jẹ́ mi ní èmi ló ṣẹlẹ̀ sí. Tó jẹ́ yìí ní èmi ló ṣẹlẹ̀ sí. Tó jẹ́ mi ló ṣẹlẹ̀ sí. Alábí bá sún àwọn eré tètè o. Bàṣírà ń tẹ̀. Tó jẹ́ mi ló ṣẹlẹ̀ sí. Alábí bá sún àwọn eré tètè.
Ògùn máa jẹ.
Tó jẹ́ mi ló ṣẹlẹ̀ sí. Alábí bá sún àwọn eré tètè o. Ilé kankan ló wà, ilé kankan ló wà, ilé ẹja kankan ló wà yìí. Táwa bá ti ṣeré tán, ìwọ má lọ o, ṣáà dúró bí. Bí ni kò máa gbé o. Mo dé mi ló ṣẹlẹ̀ sí o, bá sún àwọn ọ̀dà eré tètè o.
Síbú Pasuma
Ẹ ó yẹ sọ fún pé mo dẹ̀ lè jẹ́, mo lè jẹ́ wọn o, mo lè jẹ́ wọn, èmi àdé wọn o, èmi àdé wọn. Torí mo tẹ̀lé fún ọmọ mo lè ṣàkọ́, àwọn tó ṣe fún ọmọ òun ṣàkọ́.
Ṣàkọ́.
Máa tí ó máa bí ojú o, máa bí ojú o, tó jẹ́ pé ọlọ́gbọ́n àbájá yẹn làbí. Ọmọ ìyá wa náà bí gáàsù. Celebration 2018 wà síláṣẹ. Fẹlá Richmond. Fẹlá Richmond. Fẹlá Richmond. Ìbá gbọ́ rẹ̀ bá fẹ́ lọ. Ẹ má fọkàn sọ̀rọ̀ òwe ẹja. Ẹ̀yin tí wọ́n má fọkàn sọ̀rọ̀ òwe ẹja. Ẹ̀rọ lọ́dún kò sí ẹ̀fọ́ ẹ má fọkàn sọ̀rọ̀ òwe ẹja. Ọmọ ẹ̀ náà mi àgbẹ̀dọ̀ fún ọlọ́pàá ó lè bá a sí o. Gàwó sísá máa ní tòun o. Ìjọba ò sẹ́gbọ̀n ẹ̀rọ tó yọ. Aláǹtí kìíní tẹ̀gbẹ́ kan sẹ́yìn. Tẹ́lẹ̀ ló pọ̀ jù fẹ́mi nìkan. Ìgbà yẹn mo ń wá ní kejì sí. Lọ́wọ́ màá dá sí iṣẹ́ mi ni. Yàrá kan mi èèyàn kan, ẹnì kan mi èèyàn kan, orí kan mi èèyàn kan, mo fẹ́ ní kejì mọ́ ìgbà àṣekúnlẹ̀. Ọ̀tá ní kí n gbóògùn ọ̀yà. Wàá ní tó sọ pé kí n bá a ṣe lọ́kọ̀.
Pàṣẹ mi gbóró ẹ̀dá o. Èmi ẹni láti mú ẹ̀dá. Èmi kọ́ lè yàn láti sọ̀rọ̀ ẹ̀dá o. Ayé ti pàṣẹ mi gbóró ẹ̀dá o.
Ayé ti máa tẹ̀mí gbóòlù ọ̀gá. Ayé ti máa tẹ̀mí gbóòlù ọ̀gá.
Bọ́lá ní sọ̀rọ̀.
Ayé ti máa tẹ̀mí gbóòlù ọ̀gá.
Bọ́lá ní sọ̀rọ̀.
Ọ̀run ti máa tẹ̀mí gbóòlù ọ̀gá.
Thank you so much.
Èmi lẹ́ni tàbí múlá ọ̀gá.
God bless Ọba Adékúnlá Adéfọ́lọ́yè.
Láti sọ̀rọ̀ ẹ̀dá o.
God bless Nigeria. God bless my fans. Goodness and mercy shall follow me all the days of my life.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.